Ẹ máa tún kú rọ̀lẹ́ o, ẹ tún kó àbọ̀ sórí ètò àjọrò fún tìrọ̀lẹ́ òní. Ọpẹ́ pàtàkì ni fún Ọlọ́run ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, Ọlọ́run ọ̀kan ṣoṣo, àjànàkú tó ń migbó kìjikìji, Ọlọ́run tó tún pa wá mọ́, tó tún mú wa rí Tuesday kejì nínú oṣù kẹfà láyọ̀. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, ọ̀pọ̀ òjò lọ́mà tó ti rọ̀ tílẹ̀ ti fi mú lẹ́nu ìjẹsán yìí o, ṣùgbọ́n Ọlọ́run dá mi sí, Ọlọ́run dá yín sí, ó dọ́kọ sí, ó dáyà sí, ó dá àwọn ọmọ sí. Kí wàá ló ṣe wá tà ní fọpẹ́ fún bàbá God? Ọlọ́run ọba, ògo ní forúkọ mímọ́ yín o. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ mọ́ lóore o ní Dayọ̀ Agboola Radio TV níléeṣẹ́ wa níbí bàyà mọ́ lóore. Adá gbogbo ògo ìyìn àtọ́lá padà fún ẹ̀yin nìkan tẹ́ ẹ ní. Bàbá, gba ọpẹ́ àti ìyìn wa. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ yín náà ní o, ọmọ bíbí ìlú Gbọ̀ngàn, ọmọ ọmọ wọn ní Ìbàdàn nílé Olúyọ̀lé. Mo ní èmi ní Ìyẹ̀rú Ọ̀kẹ́ Ọlọ́fà Mọ́jọ, Ọlálọ́mí ọmọ Abáṣujórúkọ, ìjàkadì kátàkìtì lóru Ọ̀fà, ìjàkà ìjàkà tí wọ́n ń jà lọ́fà lọ́jọ́ ọjọ́ sí, ó sojú ebè, ó sojú poro nínú oko, ìbá sojú olóko ní olóko ìbá làwọn. Ẹ wo, èmi lọ́mọ bí òmò jẹ́ ń bọ ẹni ṣùjẹ, èmi lọ́mọ ògbúrò oko ságàjà, ògbúrò àkàtù bẹ́ sílẹ̀, àkàtù ẹ̀kọ́ ni o bẹ́ sílẹ̀. Èmi lọ́mọ mọ́kọ́mọ́kọ́ mọ́kọ́ tá a jà. Ẹ wo, ẹ má jẹ́ bá lọ wo ná, ẹ má jẹ́ kí n làágùn jìnnà. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ yín náà ni lórí ètò àjọrò ní Dayọ̀ Agboola Radio TV. Mo máa ń sọ pé Baltimore la fi kalẹ̀ sí o, Baltimore ní Maryland ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Ẹ ṣé o, ẹ kú ìfẹ́, gbogbo ẹ̀yin olólùfẹ́ ọ̀rọ̀ pọ̀, gbogbo yín ni mo kí pátápátá. Mo dúpẹ́ fún ìfẹ́ tẹ́ ẹ ní sí wa, tẹ́ ẹ dá wa dá. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, kí làwa lè dá ṣe? Ṣebí láìsí ẹ̀yin kò sí àwa. Ìfẹ́ wa lẹ ní tẹ́ ṣe ń gbọ́ wa ní gbogbo ìgbà. Ẹ ṣé, ọba Olúwa ò ní pa náà fẹ́ o. Ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́, bẹ́ẹ̀ létí tẹ́ fi ń gbọ́ wa ò ní di. Ẹ̀yin tèmi lẹ́nà ìjà, mo kí yín o. Ẹ wò ó, mo máa sọ pé mo mọ rírì yín gan, mo appreciate yín gan ni, because ṣé láti ra data ni mo fẹ́ la fẹ́ wò ni, àbí láti rí iná charge fóònù yín, àbí ti network? Ẹ wò ó, ẹ ṣé, ẹ kú ìfẹ́ ọ̀rọ̀ pọ̀. Ẹ̀yin tèmi lamẹ́ríkà, ní Canada, ní UK, gbogbo yín náà ni mo kí o. Ẹ ṣé, ẹ kú ìfẹ́ fún àsìkò gbogbo. Mo sọ fún yín pé ìṣẹ́jú kan lókè òkun, àìmọye owó ni o. Ẹ ṣé, ẹ kú ìfẹ́. Ọba Olúwa ò ní paná ìfẹ́. Ṣé mọ̀ wípé àjọrò lájọ máa ń ṣe lọ́jọ́jọ́ Tuesday, ọjọ́ ìṣẹ́gun, àyọkà di Thursday ní ọ̀túnla. Àjọrò ní tèní. Lórí ètò àjọrò tèní, a mà tó rí nǹkan gbọ́ o, mẹ́wàá máa ń ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run o. Ṣùgbọ́n ká tó tẹ̀síwájú nínú àjọrò ti tòní, ká tó máa mú àjọrò tèní wá sí etí gbọ́ wa, ká tó jọ gbọ́, ká tó jọ rò ó, wọ́n ní ohun tá a bá dìjọ rò ń kọ́, gígùn ló ń gún. Ṣe mọ̀ ní iléeṣẹ́ wa ní Dayọ̀ Agboola Radio TV, àwọn kan ṣe agbátẹrù foundation kan o tí a mọ̀ sí Babalonta Foundation. Àwọn yìí ni wọ́n kóra wọn jọ pọ̀ títí ẹ̀ mọ̀ wípé Bíbélì náà sọ fún wa wípé ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣèrànlọ́wọ́ fún, òun náà lẹ́ni kejì rẹ̀, tọ́jú rẹ̀. Àwọn tí ìwọ̀nba níwọ̀nba tá nípa láti ṣèrànlọ́wọ́ fún ní Babalonta Foundation, a fẹ́ gbọ́ ìpolówó láti ẹnu wọn, pàápàá níbi gbogbo tí wọ́n ti lọ. Bákan náà dẹ̀ ni wọ́n kọ̀wé ẹ̀bẹ̀ ránṣẹ́ bá a bá rí ẹni tó rí jájẹsẹ́kù láwùjọ yàtọ̀ fún tipákó. Bí mo ṣe máa ń sọ, ẹ jẹ́ ká ṣèrànlọ́wọ́ fún àwọn tí ò ní, pàápàá lórílẹ̀‐èdè wa. Ẹ wo, bó ṣe ₦10 torílẹ̀‐èdè wa lẹ fi ránṣẹ́, owó ni o. Bó ṣe $10 ní tàtà Amẹ́ríkà, owó lẹ ná o. Àwọn tó kù díẹ̀ kù fún láwùjọ, wọ́n bá ń róúnjẹ fún wọn. Ṣé ẹ mọ̀ wọ́n ní àdúrà kékeré ó sọ̀jù èpè lọ. Kò sẹ́ni tó máa jẹ, bóyá golo ráìsì kan ló kàn, bóyá bó ẹ̀wà kan ni.
Ní gbogbo ìgbà tí wọ́n bá ti ń sè é, lọ́kàn wọn á súre fún yín. Bí wọ́n tiẹ̀ tí ì sọ̀rọ̀ jáde, ọkàn wọn gán á súre. Nítorí náà, Babalonta Foundation, níbi tí wọ́n ti máa ran àwọn aláìní lọ́wọ́, ẹ jẹ́ ká gbọ́ díẹ̀ láti ọ̀dọ̀ wọn. Ẹ ṣé, ẹ kú ìkàlẹ̀.
For sound and quality production, Babalonta Studio is the best. For sound and quality production, Babalonta Studio is the best. Oh. Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mastering, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Ẹ tún káàbọ̀ padà sórí ètò Dayọ̀ Agboola Radio TV náà lẹ wọlé sí, bóyá èyí ṣe ń jọ ìwà ni. Ẹ àjọrò ní o, ẹ káàbọ̀ sórí ètò àjọrò ní fún tìrọ̀lẹ́ òní. Mo sọ fún yín pé tí àyọkà di ọ̀túnla Thursday. Mẹ́wàá máa ń ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run yìí o. Àjọrò wa tìrọ̀lẹ́ òní, ó mà dá lé orí àwọn ọkùnrin méjì kan o. Arákùnrin yìí sọ fún mi wípé ọ̀rẹ́ àti kékeré lòun àti ọ̀rẹ́ òun yìí, ọkùnrin làwọn méjèèjì. Ó ní ọ̀rẹ́ láti kékeré ni àwọn, táwọn dẹ̀ mọwọ́ ara wọn gan-an, pé ọ̀rẹ́ gidigidi táwọn dẹ̀ finú tán ara wọn tó to the extent pé tí òun bá fẹ́, kò sí nǹkan tó ń fẹ́ ṣe, bóyá ó kù bí ọ̀sẹ̀ kan tàbí ọ̀sẹ̀ 2, ọ̀rẹ́ òun yìí ló kù ti kọ́kọ́ máa gbọ́. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ bẹ́ẹ̀, ó láwọn ṣe ìgbéyàwó. Ó lóun ṣègbéyàwó, ó lé ọ̀rẹ́ òun yìí gan ni best man òun, òun ló best òun. Ìgbà tó yá, ọ̀rẹ́ rẹ̀ yìí náà ṣègbéyàwó tiẹ̀ náà. Ó láwọn ń bá ọ̀rẹ́ àwọn lọ, àwọn ń bá ọ̀rẹ́ àwọn lọ. Àwọn méjèèjì níṣẹ́ gidi lọ́wọ́, ṣùgbọ́n ṣáṣẹ̀ mọ̀, tọ́lọ́run bá tún fẹ́ gbọ̀nà ẹ̀bùrú kẹ́nìkan, kò sí bí wọ́n ní ìka ò dọ́gba. Wọ́n ló ṣẹlẹ̀ wípé lẹ́yìn bíi ọ̀pọ̀lọpọ̀ ọdún, lẹ́yìn bíi ọdún bíi 5 táwọn ti ṣègbéyàwó tán, Ọlọ́run fi ọmọ méjì ta òun lọ́rẹ nígbà náà. Ọ̀rẹ́ òun náà ti bí ọmọ méjì. Àwọn ìyàwó àwọn ń ṣe dáadáa síra wọn, tó wọ́n ti di family friend. Àwọn ọmọ wọn náà mọra wọn dáadáa. Ẹbí kìíní mọ ẹbí kejì, wọ́n mọ̀ wọ́n ní kòríkòsùn ọ̀rẹ́. Wọ́n ní kí ló wá máa ṣẹlẹ̀ ni pé ìgbà tó di year 2005, wọ́n ní bọ́lọ́run ṣe gbé ìrànlọ́wọ́ kan dìde fún òun nìyẹn o. Ó ṣàlóore ọ̀fẹ́ láti lọ sí òkè òkun. Ìyẹn ìkan nínú àwọn ọ̀rẹ́. Ó ní kí n forúkọ bòun láṣìírí ni mi ò bá sọ tán bọ̀. Àwọn ọ̀rẹ́, ó ní Ọlọ́run ṣàgbé olùrànlọ́wọ́ kan dìde fóun. Ìlú Ìbàdàn náà ni wọ́n láwọn jọ ń gbé o, ìlú Ìbàdàn kan náà. Ọlọ́run ṣá lọ sí òkè òkun, ó lóun lọ sí UK. Gbogbo bóun ṣe ṣe processing, gbogbo bó ṣe bọ́ sí i, ibo ó ní ọ̀rẹ́ òun ló gbé òun dé airport lọ́jọ́ tó òun lọ. Tó ọ̀rẹ́, ilé di ilé ẹ o, àwọn èèyàn, ìyàwó àtàwọn ọmọ, ó dọwọ́ ẹ o, jọ o, bó ṣe ṣojú dàkún sẹ́yìn o. Ọ̀rẹ́ mi, kò sí problem.
Àwọn ọmọ ẹ ọmọ mi ni wọ́n nà án, ìyàwó ẹ ìyàwó mi ni, tó ò ní problem. Ó lóun lọ sí òkè òkun, ó lóun lóore ọ̀fẹ́ láti mú ìyàwó àtàwọn ọmọ lọ bọ̀ ibi tóun ò tí ì dé rí, tóun ò dẹ̀ mọ nǹkan tó máa bá pàdé níbẹ̀. Ó lọ sáwò wípé kóun nìkan kọ́kọ́ lọ ná, kóun lọ forí jágbó ibẹ̀. Tó bá dẹ̀ ṣe tán, òun á wá mú ìyàwó àtàwọn ọmọ òun. Ó ní ní tilẹ̀ nítọ́ Ọlọ́run, bóun ṣe lọ tán, ọ̀rẹ́ òun ò máa dín gbogbo bó ṣe ń ṣe sóhun lójú ayé, kò bá dínkù o. To the extent tó ṣe pé ìyàwó òun á máa pè, tó òun bá ti pè ìyàwó òun, ìyàwó òun á máa ní, à, ọ̀rẹ́ gidi lọ̀rẹ́ yín o, àwọn tí ẹ̀ fọ̀dọ̀ àwọn sílẹ̀, àwọn tí ẹ̀ ń ṣètọ́jú àwọn ọmọ, lásìkò lásìkò ni wọ́n ń béèrè àlàáfíà àwọn, ọ̀rẹ́ gidi lọ̀rẹ́ yín o. Bí wọ́n ṣe ṣe lójú gbà tẹ́ wà nílé, exactly bẹ́ẹ̀ náà ni wọ́n ń ṣe nígbà tẹ́ ẹ̀ sí nílé. Ẹgbọ́n tó bá ṣẹ̀yìn náà nǹkan ṣẹ́nu yìí ò ní dùn pé ẹrẹ́ ni gidi fi lé sí lọ́wọ́. Wọ́n láwọn ṣáà tó ń lọ, òun náà máa pe ọ̀rẹ́ òun lásìkò lásìkò. Ọ̀rẹ́ ẹ má ìbínú o, nǹkan ò tí ì jọ nǹkan bí ni o. Tó bá dẹ̀ ṣe ń lọ sí màmá jẹ́ kó mọ̀ ọ̀nà ọ̀rẹ́ mi. Èmi náà mọ̀ àìlú tó tiẹ̀ dé rí, wọ́n máa take any time láti lè gather together. Ẹ kò sí problem, àlàáfíà làwọn ọmọ ẹ wà, àlàáfíà níyàwó ẹ wà. Ó ní lẹ́yìn ọdún 2 tóun dé òkè òkun, UK ló lòun lọ. Ó ní ọ̀nà ṣálà láti mú ìyàwó àti àwọn ọmọ wọlé tóun ti settle tán. Ọ̀rọ̀ wálé ni, iṣẹ́ ni, ohun ìrìnsẹ̀ ni tọ́lọ́run ti ṣe yẹn pé now òun lè mú ìyàwó àtàwọn ọmọ òun wọlé. Ó ní bó ṣe bọ́nà yẹn ṣe là náà, ọ̀rẹ́ òun náà ló ń kọ́kọ́ tó ké sí. Ọ̀rẹ́, àyà àánú mà ti ṣẹlẹ̀ ẹ, òun ti settle down. Òun á rò wípé téèyàn ò bá wà pẹ̀lú ìyàwó ẹ̀ níbí, èyí á kàn ṣe nǹkan tí ò fẹ́ ṣe ni. Àti òde mọ̀ pé mo love ìyàwó mi àti àwọn ọmọ mi, pé nǹkan mo wá rò nísìnyí pé bóyá kí n mú ìyá ìyá àtàwọn ọmọ wọlé. Ọ̀rẹ́ náà bá ní, ah, that's fine, that's fine, ọ̀rẹ́ mi, wo àánú madam yẹn, àyàwó ẹ̀ tẹ̀ máa ń ṣe mí, ìyàwó gidi ni o, ó ní ìrọ̀rí, ó mọ ṣe ló kàn ń tọ́jú àwọn ọmọ, kò tiẹ̀ wòwò kú wò, kò tiẹ̀ ṣeṣe kú ṣe, kò tiẹ̀ kẹ́gbẹ́kẹ́gbẹ́, wo ìyàwó gidi ló ní o. Nǹkan tẹ́mi náà fẹ́ sọ fún ẹ náà nìyẹn pé tó bá ti settle down, kó tètè mọ̀ bí wàá ṣe ṣe ìwé àwọn ìyá yìí náà, kó mú wọn sọ́dọ̀. Bá ní àwọn sí ọ̀rẹ́ mi, nǹkan tí èmi náà ṣiṣẹ́ lé lórí náà nìyẹn. Ẹ jọ̀ọ́, ẹ bá wa gbé sókè díẹ̀ sí láti ilé agbára ká tó máa tẹ̀síwájú.
Àgbàlagbà ló ń pa lọ́wọ́ o. Wọ́n sọ pé mi ní wà o, tó bá bò mọ́lẹ̀ àfihàn o. Nígbà tó dọjọ́ ìjọ kan o, ìjàpá gbèsè ẹ̀ dé, ìjàpá gbèsè ẹ̀ yọ o. Ó ń sọ fẹ́jọ wípé ó ní ìwọ ọ̀rẹ́ mi o, ọjà kan náà lòun ní kájọ náà, owó kan náà lòun ní kájọ ṣe. Owó àkọ́kọ́ tí wọ́n ṣe o, ejò ló lọ sọjà pawó wálé, wọ́n pín sọ́nà méjì lọ́gbọ̀ọ́gbà o. Nígbà tó délé kejì o, ìjàpá ló lọ lọ́jà yẹn o. Owó tíjàpá pa o, ìṣe ló kó gbogbo ẹ̀jẹ̀ o pátá, ìṣe ló kó gbogbo ẹ̀jẹ̀ o. Ìjàpá ọlọ́gbọ́n ẹ̀wẹ́ o, ọ̀rẹ́ ò sí máa rà mí o, kárẹ̀ ní bárí ló máa kú o, ẹrù tó ayé ẹ̀ bá o.
Ẹ ṣé o láti ilé agbára. Ah, bàbá yìí, ṣé wòlíì ni yín ni? Ah, ṣe rí orin tí Kollington Àyìnlá ń kọ in fact, àbí bí kò tiẹ̀ ti rí àjọrò tìrọ̀lẹ́ òní. Ẹ jẹ́ kí n sáré lu àwọn ènìyàn mi lọ́gọ̀ọ́ ẹnu torí pé tèmi mo sọ fún yín pé tí ò bá sí àwọn, kò sí àwa. Ìyáàfin Olúwa ṣeun Ọláníyan, thanks for watching ma, mo rí yín o. Ẹ Mummy wa Debbie Umar, mo rẹ́yìn náà. Yáàfin Olúwaṣe Ọláníyàn, wọ́n ní orí mi wú o. Ẹ pẹ̀lẹ́, ṣé mà. Ẹ mummy wa Ọlátórègún Òkú Ẹ̀bíẹ̀ Fúnkẹ́, thanks for watching, ma. Mummy wa Grandma Fúnkẹ́ Akínmúṣeré, thanks for watching, grandma. Daddy wa Olúṣẹ́gun Olúwaṣẹ́gun Michael Olójúgbà, mo kí yín o, bàbá nìyẹn, ẹ ṣeun sà. Daddy wa Bámidélé Fálùsì, bàbá Èkìtì, mo rẹ́yìn náà o, thanks for watching, sir. Bákan náà ni mo rẹ́yìn náà, John Andrews, thanks for watching, sir. Adé Ẹ̀kọ́ Adéríkẹ́, mo rẹ́yìn náà mà o, ẹ ṣé, ẹ kú ìfẹ́. Mummy wa Yétúndé Monsurat, mo rẹ́yìn náà o, wọ́n ní good, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Bákan náà ni mo tún rí yín níbí o, mummy wa Wùmí Àbẹ, thanks for watching, ma. Mummy wa Olúbámikẹ́ Dúró Dọ́lá, ẹ mà ṣe, mo rí yín o, bẹ́ẹ̀ ṣé ń wọlé ni mo rí yín o. Maren Ajáwẹ̀, ẹ ṣé, thanks for watching, ma. John Andrew, mo mà tún rí yín níbí, daddy, ẹ mà ṣe, mo tún rí yín níbí. Daddy wa Máyọ̀kú Òkúbóyè, thanks for watching, sir. Alàgbà Peter Ajayi, mo kẹ́yìn náà o, ẹ ṣé gbogbo ẹ̀yin èèyàn, ẹ ṣé, ẹ kú ìfẹ́, bẹ́ẹ̀ ṣe ń wọlé ni mò ń rí yín. Mo ní lórí ètò àjọrò ní ti ìrọ̀lẹ́ òní, alàgbà Yusuf Dayo, thanks for watching, sir, thank you, thank you, thank you. Lórí ètò àjọrò fún ti ìrọ̀lẹ́ òní, ọ̀rọ̀ àwọn arákùnrin méjì kan tí ni àjọ ń sọ lọ. Ẹ jọ̀ọ́, ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, ẹ jẹ́ ká jọ fi ìkàlẹ̀ sí i láti máa gbọ́. Mummy wa Fúnkẹ́, mo tún rí yín ní bíbá ìdán, ẹ ṣé, ẹ kú ìkàlẹ̀. Mo sọ wípé lórí ètò nírọ̀lẹ́ òní, àwọn ọkùnrin ọ̀rẹ́ méjì òun ni. Ẹ jọ̀ọ́, ẹ bá wa gbé sókè níṣẹ́jú péréte láti ilé agbára.
Àdúpẹ́ àtúndélé o.
Ẹ ṣé o, ẹ tún káàbọ̀ padà sórí ètò àjọrò.
Àdúpẹ́ àtúndélé.
Ẹ tẹ́ bá gbàgbé ibi tí mo sọ dé, mo ní ọ̀rẹ́ kejì yìí, ó ti lọ sí ìlú òyìnbó ní tiẹ̀, ó ti UK níbi tó lọ, ìyàwó àtàwọn ọmọ ẹ̀ náà, ó dẹ̀ ti wá fẹ́ ṣètò láti mú wọn lọ. Ó sọ fún ọ̀rẹ́ rẹ̀ gẹ́gẹ́ bí Ọlọ́run ti fi lọ́kàn balẹ̀ ní ibi tó sọ̀dọ̀ sí ní UK, kóun ṣetán láti wá mú ìyàwó àtàwọn ọmọ. Ní tilẹ̀ nítọ́ Ọlọ́run, bó ṣe sọ fún ọ̀rẹ́ rẹ̀ yìí, inú ọ̀rẹ́ dùn pé, "Ọ̀rẹ́ mi, nǹkan tí mo ní kó o ṣe náà ló ṣe yẹn, wà ní o wá múyàwó ẹ̀ sọ́dọ̀." Bàbá ló ń ta gangan ti wọlé sórí ètò. Bàbá nìyẹn, thanks for watching o. Bàbá ló ń ta fúnra ẹ̀. So àní bó o ṣe ṣe yìí, wo, inú mi dùn sí i. Ọlọ́run á máa ràn ẹ́ lọ́wọ́. Àánú obìnrin yìí ṣe mí, kò dáa bẹ́ẹ̀, kò yí sí o, kẹ́nìkan máa dágbé, kó tó káwọn ọmọ lọ sí school, kó tó ṣe kinní, kó tó ṣe kinní. Ọ̀rẹ́ náà ṣàmú, ó ṣètò ìwé ìrìnnà, ìwé ìrìnnà náà bọ́ sí i. Mummy wa Elizabeth Adétòrò, bẹ́ẹ̀ ṣe ń wọlé ni mò ń rí yín o, thanks for watching, ma. Lórí ètò àjọrò lẹ wọlé sí ní Dayo Agboola Radio TV. Ọlọ́run ṣàwà mú ìyàwó òun ṣe mọ̀ pé mo sọ pé 2005 ló lọ, gbà tó di 2007, ó wá mú ìyàwó, ó lọ sí Nàìjíríà, ó lọ mú ìyàwó àtàwọn ọmọ méjèèjì tó ti bí. Ní báyìí tówó ti ń dọ́wọ́ ẹ̀, ó fọ́ ọ̀rẹ́ náà ní nǹkan. "Ọ̀rẹ́ mi, má bínú o, tí nǹkan bá dẹ̀ ṣe ń lọ sí, màá tún máa jẹ́ kó o mọ̀." Kí ni àní ọ̀nà náà, èmi mo understand, ọ̀rẹ́ mi, ṣé kékeré nínáwó tó ná ni? Àṣetòwò ticket mo fẹ́ sọ ni àbí processing? Wo nǹkan tí mo tiẹ̀ fẹ́ jù nǹkan tó ti ṣe yìí. Ọ̀rẹ́ ìṣàmú ìyàwó àti àwọn ọmọ méjèèjì, àwọn náà ó di wì ní UK.
Ó láwọn ti ń lọ, àwọn ti ń lọ o, gbogbo nǹkan tún lọ déédéé, òun ti ríṣẹ́. Ó ní gẹ́gẹ́ bí ọ̀rẹ́ tòótọ́, bí gbogbo nǹkan ṣe ń lọ, òun ò ṣàfi kankan pamọ́ sọ́wọ́ òun, ò pé kankan pamọ́ fún ọ̀rẹ́ òun. "Ah, ọ̀rẹ́ mi, àyè àyè náà tiẹ̀ ti rí nǹkan pawọ́dà wo ẹ àti san bill níbí kò easy náà bọ̀ nísìnyí táwọn ti pé méjì ṣe mọ̀ wọ́n ní ká fọwọ́ wẹwọ́ ó lọ́wọ́ fi ń mọ́. Ìgbà tí àyè náà ti fi nǹkan pawọ́dà, gbogbo nǹkan ṣàtún ti ń easy. So òun náà ibi tó ti ń ṣiṣẹ́ tẹ́lẹ̀, Ọlọ́run ṣàtún ti pèsè ibi iṣẹ́ míì, ìyanu ti ń ṣẹlẹ̀. Ọ̀rẹ́ náà ní mo bá ẹ dúpẹ́. Alàgbà Dixon, too much money, mo rẹ́yìn náà bẹ́ẹ̀ ṣe ń wọlé o. Thanks for watching, sir. Orí ètò àyọkàlẹ̀ ń wọlé sí, bẹ́ẹ̀ ṣe ń wọlé ni mo rí yín. Bákan náà, mọ́mì wa Olúfúnkẹ́ Ẹgbẹ́mọdé, ẹ jọ̀ọ́ o, tí mi ò bá pronounce ẹ̀ dáadáa, ẹ foríjì mi o. Bẹ́ẹ̀ ṣe ń wọlé ni mo rí yín. Thanks for watching, ma. Ẹ ṣé, ẹ káàbọ̀. So ọ̀rẹ́ yìí ṣàsọ fún ọ̀rẹ́ rẹ̀ tó wà ní Nàìjíríà pé o nǹkan ti ń yàtọ̀ o, owó ti ń dé sọ́wọ́ òun, àti san bill ó ti easy, everything ti nǹkan ṣáà ti ń yàtọ̀. Gẹ́gẹ́ bí ọ̀rẹ́ tòótọ́, ọ̀rẹ́ rẹ̀ tó wà ní Nàìjà, ó ní ló bá pe òun pé, "Ọ̀rẹ́, mo máa fẹ́ gbà ẹ́ nímọ̀ràn kan." Johnson Ìbíyẹmí òró wọlé, bẹ́ẹ̀ ṣe ń wọlé mò ń rí yín o. Bàbá, ẹ kú yànjú. Thanks for watching. Àjọrò ló ń lọ lọ́wọ́lọ́wọ́, Onídàyọ̀ Agboola Radio TV. Ó di ọjọ́ Thursday ká tó ṣe àyọkà. Àjọrò lélẹ̀ ibi tá a ti jọjọ máa rò wọ́n. Wọ́n ní ohun tá a bá dìjọ rò, gígùn ló ń gún. Lórí ètò àjọrò fún ti ìrọ̀lẹ́ òní àti ní gbogbo ọjọ́, ẹ láǹfààní láti pè wọlé, ẹ láǹfààní láti sọ ti ọkàn yín. Ẹ tó bá tásìkò, a máa ṣí ojú òpó sílẹ̀. Studio number wa náà lẹ̀ ń wò lójú ìwòran yín yẹn. Tó bá jẹ́ pé láti orílẹ̀-èdè Nàìjíríà ni, ẹ̀yin máa fi +1 sí, +1 443 410 2427. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ní òkè òkun ni, ẹ ti mọ̀ wípé ìyẹn ò need +1 443 410 2427. Ẹ lè pè wọlé kẹ́ ẹ jẹ́ àjọrò. Àjọrò lápẹ́ ọ̀rọ̀ yìí, kẹ́ ẹ jẹ́ ká jọrò, ká jọ sọ, ká jọ yànnà náà. Ẹ bí mo ṣe ń sọ lọ, arákùnrin kejì yìí, ó ti mú ìyàwó àtàwọn ọmọ rẹ̀ lọ sí òkè òkun. Ọ̀rẹ́ kejì sì wà ní Nàìjíríà bọ̀ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí òun àtìyàwó ẹ̀ ní Nàìjíríà kò jẹ́ kí etí ọ̀rẹ́ rẹ̀ tòkè òkun ó di. Bákan náà lọ̀rẹ́ tòkè òkun náà ò jẹ́ kí etí rẹ̀ ó di sí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ tóun àti ìyàwó àtàwọn ọmọ náà lókè òkun, gẹ́gẹ́ bí ọ̀rẹ́ tí wọ́n finú tánra wọn. Ìgbà tí ọ̀rẹ́ tòkè òkun sọ fún pé gbogbo nǹkan mà ti yàtọ̀, nǹkan ti bọ́ sí o, ọ̀rẹ́ ti Nàìjíríà ṣáwa sọ pé nǹkan tó ṣe yóò dàbí ló bá ní àgbo, ọ̀rẹ́ mi, wò ó, mo fẹ́ sọ nǹkan kan. Ẹ wọ́n máa sọ pé owó tí ọmọ kékeré bá kọ́kọ́ rí, gúgúrú àtẹ̀pà ló fi ń rà jẹ o. Bọ̀ mi ì fẹ́ kí wọ́ kó o fi ra gúgúrú àtẹ̀pà jẹ o, ọ̀rẹ́ mi. Ṣó o mọ̀, tó bá ṣe rere báyìí, prestige náà ló jẹ́ fún mi náà. Sórí ní ìlú Ìbàdàn tí mo wà yìí, ìwọ náà kúkú mọ̀ kó o tó travel, kò sí iye téèyàn ní tó pọ̀ jù tàbí tó kéré jù tó téèyàn lè fi ṣe nǹkan rere o. Ó yẹ kọ́rọ̀ ohun tí mò ń sọ yìí kò ti yé ẹ. Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ yẹn ti òkè kún ní à ọ̀rẹ́ sọ àwọ̀ ò lè bá mi sọ̀rọ̀ tí ó ní nǹkan tí mò ń sọ ni pé nílùú Ìbàdàn yìí o, ilẹ̀ wà lóríṣiríṣi ọ̀nà tó tẹ̀ tó pé wọ́n ti fi lọ̀ mí lọ̀ mí. Even níbi cooperative wa, wọ́n ti fi àwọn ilẹ̀ kan hàn mí tó ṣe wípé èèyàn lè máa san owó ẹ̀ díẹ̀díẹ̀. Ó ní mo ṣe sọ wípé kò sí iye téèyàn ní tó kéré jù tí èèyàn ò lè fi ṣe nǹkan rere, tàbí kẹ́ téèyàn bá dẹ̀ ní owó ẹ̀ kì í sí lẹ́ẹ̀kan, èèyàn lè san ní cash down ní oríṣiríṣi ọ̀nà. Èrè àbò ló fẹ́ sí, bó bá ṣe fẹ́ sí ni, bágbára bá ṣe mọ ni, bágbára ẹ bá ṣe tó ni. Ẹ̀gbọ́n tó bá ṣẹ̀yìn náà nǹkan, ọ̀rẹ́ ni, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ gidi ni ẹ o. Ó ṣàdúrà ṣàdúrà fún alágbára Ryan Sharif. Mo kí yín o, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wọlé ni mo rí yín. Ẹ káàbọ̀ sórí ètò àjọrò. Àjọrò ní tèmi, ó di Thursday ká tó ṣe àyọkà.
Mummy wa Tóyìn Smith, mo rẹ́yìn náà o. Bẹ́ẹ̀ ṣe ń wọlé ni mo rí yín. Ẹ káàbọ̀ mà, ẹ ṣe, ẹ kú ìfẹ́. Ẹ kí má gbàyìn lásìkò jù. Ọ̀rẹ́ ti sọ ti mind ẹ̀ fún ọ̀rẹ́ ẹ, dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ. Wò, ọ̀rẹ́ mi, máa dẹ̀ fi sọ́kàn, tówó bá ti yọ sí mi lọ́wọ́, ìwọ náà ni màá ràn. Ó tiẹ̀ tún sọ pé ẹ kò compulsory kí n bẹ́ẹ̀ rà o, ó lè pe kan nínú àwọn àbúrò ẹ tàbí àwọn ẹ̀gbọ́n ẹ, even o lè sọ fún daddy gan wípé bóyá kí wọ́n bẹ́ẹ̀ rà á bọ̀. Mo ṣáà ní kí n advice ẹ ni o pé nǹkan tí àwọn tó bá wà lókè òkun bíi tiyín tó ń ní kálukú ń dọ́gbọ́n ẹ̀, òun náà nìyẹn o. Ọ̀rẹ́ mi, ṣé ọmọ ìyá kan tún wà ní tójú wọ yìí lọ? Ọmọ ìyá mi gan ò tí ì pè mí kó bá mi dámọ̀ràn gbogbo nǹkan báyìí. Wo ọ̀rẹ́ mi, lọ́ máa bá mi fojú wá ibi tó bá dáa, environment gidi, kò ń ṣe àárín gbùngbùn Ìbàdàn, kò ń ṣe bóyá bí àárín fọkọ̀ tàbí kínní new site. Ó ṣe ọ̀rẹ́ mi, tó bá dẹ̀ ti rí, kò jẹ́ kí n mọ̀. Ẹ jọ̀ọ́, bá wa gbé sókè díẹ̀ sí láti ilé agbára ká tó máa bá lọ.
Mo bá ń sọ pé I will sing for you.
We dance to my music.
I will play for you.
We dance to my music. Kọ́láwọlé Àyìnlá ti gbódù tuntun dé. Come and dance away your sorrow, dance away. Come and dance away your sorrow, dance away. If you love my Fuji music, sing with me. Sing with me. Dance, dance, dance. Sing with me. Dance, dance, dance.
Jẹun fún wọn ní ti London náà o. Kí n fún wọn ní ti London náà. Wọ́n ń jó Fuji megastar o. Wọ́n ń jó Fuji megastar. Wọ́n ń jíjó yẹn correct o. Wọ́n ná mi lẹ́gọ̀ọ́ pàṣẹpàṣẹ. Wọ́n ná mi lẹ́gọ̀ọ́ correct o. Sisi tó ń lọ wẹ̀yìn.
Bẹ́ẹ̀ ṣe ń wọlé ni mo rí yín o. Daddy wa Joy George Aigbe, thanks for joining, sir. Bákan náà ni mo rí yín o, Alàgbà Ọlásùnkànmí Àríyìbí, ẹ mà ṣe. Mummy wa Adéọlá Òbísẹ̀sán, mo kẹ́yìn náà o, ẹ ṣe, ẹ kú ìfẹ́, thanks for joining. Mummy wa Tóyìn Smith, wọ́n ní hi sister, hi ma, thanks for watching ma. Ẹ mo ní bí mo ṣe ń sọ lọ, ọ̀rẹ́ kejì ní à wo ọ̀rẹ́ wa ti kúrò ní ti ọ̀rẹ́ lásán o, ó ti di ti ọmọ ìyá. Ìwọ náà ni màá fi iṣẹ́ yẹn lé lọ́wọ́. Ọ̀rẹ́ mi, tó bá ti rí ibi tó dáa, lọ bá mi ṣèwádìí ẹ̀, kó o dẹ̀ jẹ́ kí n mọ iye tí wọ́n máa tà á. Ẹ ṣé one plot kan ló fẹ́? Ṣé one plot ló fẹ́ ni, àbí two plots, àbí 1 acre? Àní ìwọ ṣá lọ fi ṣiṣẹ́ ṣe, bó bá ṣàṣe rí ìgbà tó bá rí, o lè jẹ́ kí n mọ̀. Láìpẹ́ láì jìnnà, oṣù yẹn ò máa délẹ̀ o, ọ̀rẹ́ tó pe ọ̀rẹ́ ẹ̀ padà pé ọ̀rẹ́ mi, mo ti ṣiṣẹ́ lórí nǹkan tó sọ o. Ẹ níbi báyìí báyìí, iye báyìí ni wọ́n ta one plot of land. Ní àdúgbò báyìí báyìí, iye báyìí ni wọ́n tà. Níbi báyìí báyìí, ibi iye báyìí ni wọ́n tà. Ibo ni wọ́n wá rò wípé a lè rà sí? Ó ní àárín ibi báyìí tí mo rí tí o lè rà sí, àdúgbò yẹn àdúgbò alákọ̀wé ni. Tó bá dẹ̀ máa di ọjọ́ iwájú, ibẹ̀ máa ṣe dáadáa, kò ní ṣe bí àwọn rural area ibi tí mo rí sí. Kò sí problem. Èló ló ní wọ́n ta plot kan? Ní iye báyìí ni. Méjì nǹkan, tó bá jẹ́ éka la fẹ́ ra nǹkan, ó sọ gbogbo price ẹ̀ fún wọn. Ó lókè, tó bá ṣe jẹ́, màá jẹ́ kó o mọ̀. Wọ́n tún ń bọ̀ rẹ̀ wọn lọ, wọ́n ń bá lọ. Daddy wa George Akigbe, mo tún rí yín níbí náà o. Thanks for watching, sir. So káṣá máa làágùn jìnnà.
Ìgbà tí owó pé owó three plots, ọ̀rẹ́ yìí bá pe ọ̀rẹ́ ẹ̀ tó wà ní Naija. Ó ní, "Ọ̀rẹ́ mi, ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Mo rí ibi báyìí báyìí tí oníwọ̀n pè ní iye báyìí. Mo wòye wípé mo rí owó plot mẹ́ta, three plots. Wàá ra méjì lórúkọ ti tèmi. Gbogbo document ti two plots yìí ó máa jẹ́ tèmi." Ṣé ẹ dẹ̀ mọ̀ pé wọ́n ní àjọjẹ odò bẹ́ẹ̀ nìkan ò ní? Ọ̀rẹ́ ìbátan ní sórí wàrẹ̀ yọkan tó ṣẹ́kù yìí o, fi ṣe tiẹ̀, kó o kọ orúkọ gbogbo document ẹ̀ kó bí ẹ orúkọ tiẹ̀ náà. Ah, no, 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 ọ̀rẹ́ mi, kì í ṣe torí pé láti ti jẹ́ pé kó o rà fún mi ni mo ṣe. No, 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 ah, no, rárá. Ọ̀rẹ́ ti UK náà ni, no, ọ̀rẹ́ mi ò ṣàbẹ̀rẹ̀ lọ́wọ́ mi, èmi ni mo rò bẹ́ẹ̀, èmi ni má worry, má ṣe kinní. Ó ṣàdùpẹ́, ó ra three plus yẹn, ó kọ méjì fọ́rẹ́, ó kọ ẹyọ kan fó tiẹ̀. Wọ́n bá tún bá láì lọ. Ṣé àmọ́ pé mo ní ọ̀rẹ́ yìí UK lòún wà ní tiẹ̀, ó kàn sọ pé ládùúgbò báyìí lòún ti rí ilẹ̀ ni. Kò dẹ̀ ṣe àsìkò sí tó ṣe wípé a máa ń wípé tẹ́ bá ti débẹ̀, snap ibẹ̀ sí mi. Ọ̀dọ́ fóònù wà nígbà yẹn náà o, ó ń lo fóònù bọ̀ ọ̀rẹ́ tí ó ti finú tán bó ti trust ẹ̀, kò ṣẹ̀ṣẹ̀ máa pé tó bá ti débẹ̀ o, snap ẹ̀, tó bá ti ṣe léyìí. Ẹ̀yẹn tiẹ̀ dín, má worry, gbogbo bó bá ṣe ń lọ màá ṣe jẹ́ kó o máa gbọ́. Yẹn náà ni ó tiẹ̀ dá. Ìgbà tó bá fi máa tó, mo fẹ́ kí ilé yẹn ti yanjú kó tiẹ̀ tó di kó tó padà wá sí Naija. Dákun ọ̀rẹ́ mi, fi sọ́kàn o, fi sọ́kàn. Nǹkan rere ò kì í fẹ́ kéèyàn ṣeun, ṣùgbọ́n mo fẹ́ kó o fi sọ́kàn níṣẹ́ tó o ti ra ilẹ̀ yìí o, kì í ṣe pé kó o kàn wá rà kó o abandon rẹ̀ síbẹ̀. Jẹ́ kí iṣẹ́ bẹ̀rẹ̀ lórí ẹ̀ kíákíá ni. Ọdún kò ń ṣe fake land ni mo ra o, kò ń ṣe fake, original genuine document ẹ̀ ó wà lọ́wọ́ mi. Tó bá dé Ministry of kínní, tó bá dé Ministry of kínní, ó ṣàfọ́nù, ó láwọn ti ṣe. Ó ní kó pe surveyor. Surveyor lọ, wọ́n ṣe survey, wọ́n ṣe plan, wọ́n ṣe everything. Ẹ ọ̀rẹ́ mi, mo tẹ̀ fẹ́ sọ pé bóyá o ní plan kan tó o fẹ́, o ti ní pattern kan tó o fẹ́ kọ́ ilé yẹn kíní kan. Wo gbogbo nǹkan tó o bá ti ṣe, ìyẹn ọ̀rẹ́ ti UK, ní gbogbo nǹkan tó o bá ti ṣe ni mo ti fọwọ́ sí. Tó o bá ti rí design kan tó o like, èmi náà ti like ẹ̀. Wọ́n ṣàtúnbá ọ̀rẹ́ wọn lọ, wọ́n ń bá lọ. Bọ́ọ̀rọ̀ ẹ̀ bá ti rí owó kan, á fi sọwọ́ sí i. Tó bá tó ti rí kan, ṣé sìmẹ́ǹtì lèyí tó rà ni, ṣé kínní ni, ok, èyí léyìí tó kó sand, ok, ẹ jẹ́ ká ṣe foundation. Wọ́n ṣe foundation kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ bẹ́ẹ̀. Wọ́n bá owó ṣé mo sọ pé ọ̀rẹ́ ti bí náà níṣẹ́ lọ́wọ́ ní Naija o, kì í ṣe wípé kò ṣiṣẹ́. So bí ọ̀rẹ́ bá ní tóun bá fi owó 20 bags of cement ránṣẹ́, tó bá jẹ́ pé owó bíi five ló tó gbọ́n sílẹ̀, ọ̀rẹ́ mi, jọ̀ọ́ má bínú o, ìwọ náà nǹkan téyìn náà bá tó ṣe lórí site ẹ̀ náà, ìwọ náà lè máa ṣe yìí lọ. Wọ́n ṣáà ń lọ, wọ́n ń lọ, wọ́n ń lọ. Gbogbo nǹkan tí ọ̀rẹ́ yìí ó kì í béèrè yẹn tòkè òkun tí ó kì í béèrè lọ́wọ́ ẹ̀, ọ̀rẹ́ tí Naija fi sọ pé torí pé wọ́n ṣáà ń ṣó wípé òun wà trustworthy sí pé àti pé gbogbo nǹkan tó ń ṣe ó ṣáà wà, ó ní kò ń fẹ́ kó wà transparent. Ó ṣáà ń ṣe. Ẹgbà tó yá, ọ̀rẹ́ náà ló ra fóònù ránṣẹ́ sí láti UK lọ sí Naija. Bó ṣe fi fóònù ránṣẹ́ sí lónìí, à ọ̀rẹ́ mi, mo tẹ̀lé fóònù tó rà, ó ní kámẹ́rà, ó ní kinní kan, má tẹ̀ máa send gbogbo picture ibi tí wọ́n bá bá ṣẹ́ dé, màá máa send ẹ̀ sí ẹ. Ìyẹn ò wí pé kinní bọ̀, ó ní màá máa send ẹ̀ sí ẹ. Wọ́n ṣáà ń báṣẹ́ lọ, wọ́n ń báṣẹ́ lọ. Àwa mọ̀ bóyá àwọn èèyàn ni wọ́n kó sọ̀rọ̀ ẹ̀ ti Naija nínú ni o, bóyá true picture rẹ̀ ló ṣẹ̀fẹ̀ show ni o, kò yé ni. Ó ṣà ń ṣe, ó ṣà ọ̀rẹ́ tí UK ṣà ń tún fọkàn tán lọ pé true, ó ń sòtítọ́, ó ń fòtítọ́ ọ̀nà bó rìn. Kí má fa ọ̀rọ̀ igun jù. Wọ́n parí foundation, wọ́n ti raise blocks òkè, wọ́n ṣe kíní, wọ́n roof ẹlẹ́ ẹbí báyìí ló tún ṣẹ́kù báyìí o, a ti fẹ́ ṣe roof o, ọ̀rẹ́ fowó ránṣẹ́. Ẹ a fẹ́ ṣe plastering o, ọ̀rẹ́ fowó ránṣẹ́. Ẹ iye báyìí ni wọ́n pe kíní o, ọ̀rẹ́ fowó ránṣẹ́. Ẹ ó kù plumbing work o, ó kù eléyìí.
To the extent pé látìgbà tí wọ́n ṣàtìbẹ̀rẹ̀ ilé yẹn, ọ̀rẹ́ náà òun náà make sure wípé iṣẹ́ ilé yìí ò dúró mọ́. Tó bá dẹ̀ jẹ́ iye tó bá ní náà, a tún fi ránṣẹ́ sí ọ̀rẹ́ pé mi fẹ́ kíṣẹ́ dúró níbi tiẹ̀ náà o. Ọ̀rẹ́ ṣáà ń snap picture, ó ń gbé ránṣẹ́. Ẹ wo ibi tó dé ní, ìwọ wo inú room eléyìí, nǹkan tá a ṣe síbẹ̀ lélẹ́yìí, wo sitting room yìí, wo kinní yìí. Ṣe mọ̀ tó bá ṣẹ̀yìn náà nǹkan, ọ̀rẹ́ ti fọkàn tán pé yes, ọ̀rẹ́ òun sọ true. Ẹ jọ̀ọ́, bá wa gbé sókè díẹ̀ sí láti ilé agbára.
Gbogbo àwọn tó tọ́jú mi o. Àyìnlá wọn kò ní ṣe dúpẹ́ fún wọn o. Gbogbo àwọn tó tọ́jú mi o. Nílùú London máa wí fáyé.
Ẹ ṣe àdúpẹ́ o.
Àyìnlá máa forí ṣe.
Ó yẹ ká ẹ forí ṣèdúpẹ́, Alhaji Àyìnlá. Bẹ́ẹ̀ ṣe wọlé ni mo rí yín o, Pásítọ̀ Ayọ̀túndé Ayọ̀dìran. Ẹ ṣé o, thanks for watching. Ẹ àjọrò ló ń lọ lọ́wọ́ lé ní o, ó di Thursday ká tó ṣàyọkà. Àjọrò eléyà lóore ọ̀fẹ́ láti pè wọlé. Ẹ studio number wa náà ló wà lé ojú ìwòran yín yẹn. Mo fẹ́ kẹ́ ẹ bá wa dá sí ọ̀rọ̀ yìí, kẹ́ ẹ pè wọlé. Àjọrò ni wọ́n ní ohun tá a bá dìjọ rò nǹkan gígùn ló ń gún. So láì fi àsìkò wa ṣòfò, ọ̀rẹ́ tó wà ní Nàìjíríà, gẹ́gẹ́ bí mo ṣe sọ, ó ń bá ọ̀rẹ́ rẹ̀ ti UK gba owó ilẹ̀ tó bá rà, ó ń bá kọ́lé lọ, ó ń bá kọ́lé lọ. Tí wọ́n bá ní bag of cement ₦2,000 ni, ọ̀rẹ́ ò ní yẹ lọ́wọ́ wò, àfowó ránṣẹ́. Tó bá ní tipper of one tipper of sand ₦20,000 ni, ọ̀rẹ́ ò ní wípé jẹ́ kí n béèrè níbí kan náà. Wọ́n ṣáà ti finú tán ra wọn, wọ́n ṣáà ń ṣe lọ. So títí títí tí ọ̀rẹ́ fi ní à iṣẹ́ ilé ti parí, ó kù painting. Ló bá ní à ẹ ti painting yẹn náà, ẹ jẹ́ kí n tún ṣiṣẹ́. Tí mo bá ti ṣiṣẹ́, màá ṣe mọ̀ pé tẹ́ ẹ bá ti dé bá ilé dórí painting, èèyàn ti ṣe final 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 nìyẹn. Nǹkan tó wá ṣẹlẹ̀ ni wípé ìgbà tí wọ́n fi máa ṣe painting yẹn, ọ̀rẹ́ náà ti ń propose láti wípé kóun tiẹ̀ lọ sí Nàìjíríà. Ṣe mọ̀ pé mo ní ẹ̀ẹ̀kan ló tì í lọ lẹ́yìn ìgbà tí olórí ọ̀fẹ́ àti lọ síbẹ̀. Ìgbà táwọn ìyàwó àtàwọn ọmọ ẹ̀ ti wá dé, kò tó tí ì padà lọ. Wọ́n á ní à kémi náà tiẹ̀ ṣeré lọ sí Nàìjíríà. Kó tó lọ, ó pe ọ̀rẹ́ ẹ̀, "Ọ̀rẹ́ mi, wo, mo tiẹ̀ ń rò wípé kí n ṣeré wá sílé, bí ò tiẹ̀ ju 2 weeks lọ, pé kí n tiẹ̀ ṣeré wá sílé, àbí kí n lo fi ọ̀nà àkílódé." Ọmọ tó bá ń ṣiṣẹ́ gbọ́dọ̀ lásìkò ìgbà tí ó fi máa jayé ni ó gbọ́dọ̀ lásìkò ìgbádùn. Wá, mo tẹ̀ fẹ́ kó wá wo iṣẹ́ ilé tó ṣe, mo fẹ́ kó wá wo nǹkan tó fowó dá ní bírà. Ó tún send another picture. Inú ọ̀rẹ́ náà ti dùn pé, "Ah, ìyá àbó rí orí nǹkan orí ibi tí ọ̀rẹ́ mi bá wa bá ṣẹ́ dé." Àbọ̀ ìyàwó náà tún ní, "Ah, daddy lágbájá, ẹ máa ṣe ẹ ṣe, ọ̀rẹ́ bíi ti yín ṣọ̀wọ́n o, ọ̀rẹ́ bí ọmọ ìyá lélẹ́yìí, ẹ ṣe, ẹ máa bára yín pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́." Ṣé gbàgbé pé mo ní ọ̀rẹ́ yẹn náà dẹ̀ tó ra ilẹ̀ kan fún un, tó ṣe pọ̀ rẹ̀ ló san owó ilẹ̀ yẹn? Ó náà ó ń bá ilé ẹ̀ lọ bọ̀, kò tí ì parí ẹ̀, bó ṣe sọ pé òun bá ilé tó náà lọ. Àwa mọ̀ pé so ọ̀rẹ́ wa ní òun ṣá ra ticket pé kóun lọ sí Naija. Ọ̀rẹ́ yẹn náà ló mọ time tó máa dé, ó mọ time tó ní kó wá pàdé òun ní airport. Bó ṣàṣe dé, ọ̀rẹ́ náà ló lọ pàdé ẹ̀. "Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, kú ijọ́ mẹ́ta." Láti airport lọ́rẹ́ tí UK ti ń kìlọ̀, "Ọ̀rẹ́ mi, ó ṣe ó kú àdúró tì, ó kú ìfẹ́, ọ̀rẹ́ gidi ní ẹ o." Wọ́n ṣàjọ inú ẹ̀ dùn. Wọ́n jọ kọ́kọ́ dé sí ní àbáyé hotel kan lẹ́kọ̀ọ́. Gbà tó dijọ́ kejì, wọ́n jọ lọ sí Ìbàdàn. Ṣé mo sọ wípé Ìbàdàn ni wọ́n jọ ń gbé tẹ́lẹ̀? Ìbàdàn náà ló bá ara lẹ̀ sí. Ó ṣàní à Ìbàdàn tí òun lọ yìí o, Òun ò fẹ́ dé sí family house àwọn, òun fẹ́ dé sí hotel ni. Jọ kó bọ́un wá hotel kan tó bá secure kíní kan kankan ní àkóso problem. Àbúrò wá dé sí ibi torí three bedrooms flat òun ni ọ̀rẹ́ náà rent, tóun àtìyàwó àtàwọn ọmọ ẹ̀jọ́ ń gbé ní àkóso. Rárá, mi fẹ́ inconvenient, ẹ jẹ́ kí n dé sí hotel kíní kan kíní kan. Ọ̀rẹ́ yẹn náà ló lọ bá arrange fún hotel tó dé sí, pé tó bá dẹ̀ ti dé síbẹ̀ after some days, ọ̀rẹ́ mi ò ṣe jẹ́ màmá ò rí má ò rí tí mo bá tún dé sọ́dọ̀ ẹ̀, a máa rojọ́ ni, a ṣe kínní ni, ìwọ ṣáà ní nice time kó lè bá ráyè farabalẹ̀ ẹ. Tó bá dẹ̀ dọ̀la, màá wá wó ẹ. Tó bá ti rest lọ́la tàbí tó yọjú sáwọn daddy àti àwọn ìyẹn tán ẹ, tó bá dẹ̀ di bóyá bíi títí Thursday, kálódé tí Naija ní Monday, mo fẹ́ kó farabalẹ̀. Tó bá fi máa di Thursday, àwa jọ lọ sí site. Ọ̀rẹ́ ní kò burú, ó ṣàṣe bẹ́ẹ̀. Ẹ̀yin èèyàn mi, ìgbà tó di ọjọ́ Thursday, nǹkan míì máa ṣẹlẹ̀ o. Nǹkan míì ṣẹlẹ̀ lọ́jọ́ Thursday. Meanwhile, bí ọ̀rẹ́ ti dé, òun náà ó rí mọ́tò, bóyá ẹnìkan, òun náà ṣáà máa ń gbé mọ́tò rẹ̀ jáde. Ó bá ní nǹkan tó ṣẹlẹ̀ ní ọ̀rẹ́ ti Nàìjíríà wá sọ pé nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo ń lọ síbi iṣẹ́ o, bọ̀ àdírẹ́sì bíi báyìí ni site yẹn wà, jẹ́ ká jọ pàdé ní junction báyìí. Tá a bá ti débi báyìí, màá wá pick ẹ, àjọ máa lọ láti bẹ̀. Mẹ́wàá ń ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run. Tó ní junction tí ọ̀rẹ́ rẹ̀ dágbére fún un, ṣe mọ̀ pé lọ́nà site, àwọn ilé kò, ilé ò tí ì fi bẹ́ẹ̀ pọ̀ níbẹ̀ bó ṣàṣọ pé tó bá ti débi báyìí, dúró dè mí. Tó bá ṣe pé mi náà mo dẹ̀ ṣe kọ́kọ́ dé, màá dúró díẹ̀. Tó bá ṣe pé wọ́n náà ló ṣáájú mi dé, kó dúró dè mí níbẹ̀. Ọ̀rẹ́ náà ni kò sí problem. Ẹ mo fẹ́ sáré lọ sign níbi iṣẹ́ ni, tí mo bá ti sign tán, màá kàn sáré sọ fọ́rẹ́ ọ̀gá mi ni pé mo fẹ́ sáré débì kan. Ó ní kò sí problem, màá dúró díẹ̀ níbẹ̀. Meanwhile, àṣé ọ̀rẹ́ ti arrange fún àwọn èèyàn. Àṣé gbogbo bó ti ń parọ́ owó, ti ń gba owó, tó ń gba owó lọ́wọ́ ọ̀rẹ́ ẹ̀, ó lágbára o. Ọ̀rẹ́ yìí ṣá lọ, bó ṣe ń sọ̀kalẹ̀ níbi tí ibo ọ̀rẹ́ mi, after 30 minutes, kò má rí kọ́rẹ́ dé. Wọ́n náà wá lọ, kò má rí kó àbí wọn aláwọ̀ rẹ̀ kò kúrò níbi iṣẹ́ mọ́ ni. Kí ló wá dé? Hello, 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 ọ̀rẹ́ mi. Ìyẹn náà gbé aago. Kí ló ń ṣẹlẹ̀? Mo ti débi ti pẹ́, mi ti ẹ̀rẹ́ ní fojú jọ níbí. Ibi báyìí tiẹ̀ ti ó ti silent jù. Ṣó mọ ibi báyìí ti ṣe kíni ni? Àmọ́ orí ọ̀rẹ́ mi, màá jọ ẹ láìpẹ́. Ẹ̀wọ̀n fún mi láyè ni, mi tètè mi ráyè kúrò, àwọn ọ̀gá mi ni ò jẹ́ kí n kúrò níbi iṣẹ́. Ká má sọ̀rọ̀ jìnnà, bí àwọn ọkùnrin mẹ́ta yìí ṣe dé nìyẹn o. Bí wọ́n ṣe díṣẹ́ mọ̀ ẹni tí ò tiẹ̀, "Hello, hello, hi, hi, how can I help you?" Làwọn yẹn bá ní, "Help what? Help who?" Wọ́n kàn fi picture rẹ̀ hàn ni. "Who is this? Are you not the one?" Gbígbọ̀n ọ̀rẹ́ ti UK yìí, ó ní gbígbọ̀n lọ lára òun gbọ̀n látòrí rẹ̀. "Ẹjọ́, ẹjọ́, ẹ ní kú ṣáájú rẹ̀ yín, ẹjọ́, ẹ má pa mí, ẹ mọ̀ dúró dẹ nìkan ni, ẹ mọ̀ ń ṣe kinní kan ni." Kọ́ ṣáàjì kó sọ̀rọ̀. Ó ní bí wọ́n ṣe gbé òun nìyẹn. Meanwhile, níbi tí wọ́n wá gbé lọ, ó yẹ ká máa ṣe dáadáa o. Ẹnìkan wà nígbà tó ṣe wípé tó wà ní ilé tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó ti help rí, ó lóun ti help ọkùnrin yẹn rí. Ìyẹn náà wá wà lára ibi tí wọ́n gbé lọ pamọ́ sí. Ó ní gbígbà tí òun kọ́kọ́ tí wọ́n gbé òun débẹ̀, àbí àbójú òun ò wà mọ́ ẹni yìí mọ́ ni, abẹ́ni yìí ni àbó nǹkan. Ìgbà tí ó máa ẹni, "Uncle lágbájá, ṣẹ́yìn leléyìí? Ah, mo gbọ́ nígbà kan tẹ́lẹ̀ travel ní." Bẹ́ẹ̀ ni, mo travel torí ẹ̀yin gan, torí ó ti change, ó ti dàbí tàwọn ti Yankee yẹn. Ah, mi tètè dá yín mọ̀ mọ́ kíní kankankan. Wọ́n bá ní, "Ẹjọ́, ẹjọ́, ẹ má pa òun, òun dúró de ọ̀rẹ́ òun ni." Wọ́n ta lọ̀rẹ́ yín? Ló bá dárúkọ. Làwọn ará bíbá wojú ara wọn mọ́. Ah, Ẹlẹ́ni báyìí lọ́rẹ́ yín, ọ̀rẹ́ òun ni òun dúró dè, ó fẹ́ mú òun lọ sí site òun ni, ẹ wọ́n lọ síbi iṣẹ́ ni, ó lọ sáìná ni, ó lọ ṣe kínní ni. But ìkan nínú wọn, ẹni tí mo ló ti mọ̀ rí tó ti help rí yẹn bá ní, "Ah, uncle, tí ò bá jẹ́ pé ẹ ti ṣoore fún mi rí, tí ò bá jẹ́ pé olóyè dúró dọ́là bẹ́ẹ̀ ṣe ń wọlé ni mò ń rẹ́yìn náà o. Thanks for watching, sir." Ẹ àmọ́ mi wa Miss Eniola, ẹ ṣé o. Àjọrò lẹ wọlé sí yìí o ní Dayọ̀ Agboola Radio TV. Ọjọ́jọ́ Tuesday lẹ́tọ̀ yìí máa ń wá sáyé, Thursday ní àyọkà máa ń wá. Mo sọ pé lórí ètò yẹn, lóore ọ̀fẹ́ láti pè wọlé, ẹ lóore ọ̀fẹ́ láti bá wa dá sí, ẹ lóore ọ̀fẹ́ láti jọ jọ̀rọ̀ wọn ló ń ta bá dìjọrò nǹkan gígùn ló ń gún. Bákan náà ni mo kí yín o, alàgbà Muyideen Àyànkúnlé ọlọ́wọ́ idán, ẹ kú ọjọ́ mẹ́ta sà, ẹ ti kú ti kóró yìí o, Ọlọ́run á kó wa yọ. Mọ̀rẹ́yìn náà o, Prince Adesuyi C Adeyemi, thanks for watching, sir. This is Àjọrò program ní Dayọ̀ Agboola Radio TV. Tó bá dọjọ́ Thursday la máa ṣe àyọkà. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, wọ́n ti gbé arákùnrin yìí o níbi tí ọ̀rẹ́ ẹ̀ ní kó dúró sí, ṣùgbọ́n ibi tí wọ́n wá gbé e lọ, orí ìyá ẹ̀ bá ṣe ẹnìkan, ẹni tó jẹ́ bí ọ̀gá tí wọ́n lọ gbé bá níbẹ̀, ó jẹ́ ẹni tó ti ṣoore fún rí. Ibi tó ṣàṣẹ ń sọ̀rọ̀ pé, "Ah, kí lẹ sọ, uncle? Báwo lẹ lẹ́ni yìí ṣe jẹ́ sí yín?" "Ah, childhood friend mi ni, kékeré la ti ń bọ̀, ọ̀rẹ́ mi, even gbogbo nǹkan tọ́lọ́run lò fún, ó ti ṣe báyìí fún mi, ó ti ṣe báyìí fún mi, ó ti ṣe léyìí fún mi. Ibi tó bá mi bá site mi dé, ibẹ̀ ló fẹ́ mú mi lọ lénìí. Ibi báyìí ni mo ní kí n dúró dé torí ó sáré lọ sign níbi iṣẹ́." Ah, àwọn yẹn wá ní ọ̀rẹ́ yín lẹ̀dẹ̀pẹ̀ nìyá, ọ̀rẹ́ bí ọmọ ìyá ni o, ọ̀rẹ́ bí ọmọ ìyá ni, ẹjọ́ ẹjọ́, ẹ má ṣe mí léṣe, èló lẹ fẹ́ gbà? Èló ní? Ah, ẹni àwọn yẹn wá rẹ́rìn-ín, wọ́n ní, "Ah, ẹ̀gbọ́n, ṣé ẹ lè ṣe oore kan fún wa?" Wọ́n ní kò sí problem, ẹ sọ kí ni nǹkan tẹ́ fẹ́ kí n ṣe, ṣe ẹ ṣá máa save life mi. Ah, ìyàwó àtàwọn ọmọ wà ní UK, àwọn òbí mi wà ní bíbá yìí, mo ní ìyá, mo ní bàbá, mo lẹ́gbọ̀n, mo lábúrò, ẹ̀yin náà ò ní fojú. Wọ́n ní, ẹ̀gbọ́n, ẹ fọkàn ara yín balẹ̀. Ṣe rí láti ibi tẹ́ ẹ wà yìí, mi ì fẹ́ kẹ́ ẹ padà lọ lé mọ́, mo fẹ́ kẹ́ ẹ máa gba airport lọ straight. Ah, kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí ló? Ó ní nǹkan tó ṣẹlẹ̀ ni wípé ẹni tẹ́ ẹ pè ní ọ̀rẹ́ yín, òun ló ti san, ó ti sanwó ẹ̀mí yín fún wa o. Báyìí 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 báyìí, òun ni iye aago tó ní ká wá pàdé yín ní bíbáyìí, òun náà ni àwọn ọmọọṣẹ́ òun dé yẹn. Ṣé wá rí, mo fẹ́ kẹ́ ẹ máa lọ ìsídà, kẹ́ ẹ máa lọ sí UK tẹ̀tí wá padà, tàbí kẹ́ ẹ lọ farapamọ́ síbi tí ó mọ̀, hòtẹ́ẹ̀ tí kò bá mọ̀ lẹ́kọ̀ọ́. Ah, ìyẹn ni ó ní rárá, kò rí bẹ́ẹ̀, nǹkan tẹ́ ẹ sọ yóò rí bẹ́ẹ̀. Wọ́n ni ó bá ní ṣé ẹ ní kò rí bẹ́ẹ̀ ni? Ok, ṣé ẹ mọ nọ́mbà ọ̀rẹ́ yín? Ó lóun mọ̀. Àwọn ènìyàn bá pè, wọ́n gbé sí speaker. "Hello, Mr. So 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 so, ah, a ti parí iṣẹ́, a ti parí ẹ̀. Báwo ni? Ṣé ọ̀ka òfò? Ṣé ni ọkà ò rí yín? Ṣẹ́ṣẹ́ yẹn perfect? Mo, I trust you, mo jẹ́rìí yín. Báwo ni ṣé?" Arákùnrin yìí ní ṣe ni ara òun gbọ̀n báyìí pé àbí káàtì ẹ̀ ní nọ́mbà wọ́n ṣe mistake nípa ti nọ́mbà, ṣé kò ń ṣe voice ọ̀rẹ́ òun ló ń gbọ́ yìí ni? Kò jẹ́ rí bẹ́ẹ̀. Gbà tí wọ́n pa, wọ́n tún ní kó tó dáyà nọ́mbà yẹn lẹ́kẹ̀kejì. Ẹ báwo lẹ wá ti fẹ́ ká ṣe báyìí? Kí báwo kí lẹ ti fẹ́ ká ṣòkú ẹ̀? Ẹ kí ni ẹ then balance wa, báwo la ṣe máa rí balance wa? Ní trust me, owó àbúná la fi ń ṣàbúlálejò ni, ṣe bá ro owó tó send sí mi náà ni máa fún yín, mo rẹ̀ tún máa tún fún yín ní another 50% sówó yín. Ṣé clean job lẹ ṣàṣe fún mi? Wọ́n tún sọ̀rọ̀ lórí fóònù bẹ́ẹ̀, wọ́n tún fi sí speaker. Ṣẹ́rí ṣẹ́mi kí wọ́n sọ pé àwọn hired assassin yẹn dẹ̀ tí ó ti sọ fún wọn pé ẹ jọ̀ọ́, from here, ẹ tètè máa gbọ̀nà Èkó lọ. Wọ́n ṣàpadà, wọ́n lọ, ó lóun padà sí UK. Ìgbà tó padà sí UK, ìgbà yẹn ló lóun wá ṣẹ̀ wá table gbogbo ọ̀rọ̀ fáwọn ẹni tó jẹ́ gbọ́n òun. Ó dẹ̀ lẹ́gbọ́n òun kan, ó ní commissioner of police ni.
Ó ní bí òun ṣàṣetọ fún ẹ̀gbọ́n òun nìyẹn pé, "Ah, ẹ̀gbọ́n, ìyà kan máa jẹ òun." Òun ló ṣà narrate everything fún ẹ̀gbọ́n tó ìyẹn. Ok, ìgbà tó ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀, wọ́n ló wá dọ́gbọ́n, ó ń pe nọ́mbà ọ̀rẹ́ yẹn wípé bóyá ó pé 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 àwọn tìbí náà dẹ̀ sọ pé tó bá pè yẹn, ẹ má gbé o, ẹ má gbé o. Àwọn ti sọ tẹ́ bẹ́ẹ̀ mọ̀ bọ́un ti sọ fún yín níṣẹ́ pé àwọn ti ṣe clean job. Ó lọ́n pé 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 òun ò gbé. Ó lóun ti pè ìyàwó òun ní UK náà pé bẹ́ẹ̀ ni báyìí bá pé ẹ o, má gbé o. Ó ní later, after one week, ó ní ó ṣàtúnpè nọ́mbà ìyàwó, ló ń try nọ́mbà òun kò, ó ṣàpè nọ́mbà ìyàwó ni òun ṣàti gbà tó ti table everything fún ìyàwó ni ìyàwó bá bú sẹ́kó pé, "Ah, nǹkan báyìí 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 lọ́mọ ṣẹlẹ̀ fọ́ọ̀rẹ́ òun." Ó lè lọ sọ pé lóun náà ló surprise òun. Àwọn dẹ̀ ti jọ sọ pé bí báyìí ní káwọn ti jọ pàdé, òun débẹ̀ ọ̀tọ̀ mọ́ ní nǹkan tó. Meanwhile, mo ní ẹ̀gbọ́n rẹ̀, ó jẹ́ commissioner of police. Bí wọ́n máa ṣe lọ gbé ọ̀rẹ́ léyìí o, bí wọ́n ṣe lọ gbé ọ̀rẹ́ òun leléyìí o. Wọ́n ṣáà ní bí wọ́n ṣe gbé Ìyàgànkú ni wọ́n gbé lọ. Di bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n ló wà ní Ìyàgànkú o. Bí ó kú bí ó yè, bí life imprisonment ni wọ́n fún ni bí kan ni òun ni. Abẹ́rẹ́ pé ilé ayé yìí, ilé ogun ni. Kí la tún fẹ́ kọ́ rẹ̀ tó ṣe fún un tó mọ̀ bí àjọrò tìrọ̀lẹ́ yìí má lélẹ́yìí o. Ara bíṣà ni òun wà ní UK o láti gbà yẹ pé òun ò tiẹ̀ tí step Nàìjíríà láti 2007 nítorí nǹkan tó ti ṣẹlẹ̀. Ọ̀rọ̀ àjọrò mà lélẹ́yìí o. Ẹ̀yin ènìyàn mi, bóyá ẹ bá mi gbọ́ ètò láti bẹ̀rẹ̀, wọ́n lóhun tá a bá dìjọ rò gígùn ní gún. Ṣé ká má finú wénú mọ́ ni àbí òòrè níwọ̀n? Kò yé mi o. Ẹ̀yin ènìyàn, ẹ lè bá wa dá sí i. Ẹ ṣé.
Àdúpẹ́ àtúndélé o.
Àdúpẹ́ àtúndélé.
Àdúpẹ́ àtúndélé o.
Àdúpẹ́ àtúndélé.
Àrẹ̀lú òyìnbó.
Akọ́láwọlé àrèlú òyìnbó. Aláìláre London ó bọ̀. Àdúpẹ́ àtúndélé.
Àrẹ̀lú òyìnbó.
Akọ́láwọlé àrèlú òyìnbó. Aláìláre London ó bọ̀. Àdúpẹ́ àtúndélé.
From Nigeria to London. Iṣẹ́ orin ó ti kúrò ní ọ̀sà. Gbogbo wa ló ń bọ̀ lókè pátápátá o.
Àdúpẹ́ fún àyíkú tó sọ wá délé.
Gbogbo àwọn tó tọ́jú mi o.
Ẹ ṣé o láti ilé agbára. Bóyá èyí ṣẹ̀ṣẹ̀ ń jọ ìwà ni mo ní àjọrò ní tìrọ̀lẹ́ òní. Ẹ lóore ọ̀fẹ́ láti pè wọlé. Bóyá ẹ gbọ́ láti ìbẹ̀rẹ̀, ọ̀rọ̀ àwọn ọ̀rẹ́ méjì nílé ìta sọ ní tìrọ̀lẹ́ òní. A dẹ̀ ní oore ọ̀fẹ́ ìṣẹ́jú bíi 5 sí i torí ètò mi fẹ́ wo orí afẹ́fẹ́. Tẹ bá fẹ́ pè wọlé tàbí ẹ fẹ́ tẹ àtẹ̀jíṣẹ́, bẹ́ẹ̀ bá tẹ pè wọlé yẹn, that will have been better. Tẹ bá fẹ́ pè wọlé, a ní oore ọ̀fẹ́ bí ìṣẹ́jú 5 sí i láti bá wa dá sí ọ̀rọ̀. Mo ṣàlàyé wípé àwọn ọ̀rẹ́ yìí, ọ̀rẹ́ kòríkòsùn ni wọ́n láti kékeré tí wọ́n ti ń bọ̀rẹ́ wọn bọ̀. Gbà tí wọ́n ṣègbéyàwó, àwọn méjèèjì ni wọ́n best ara wọn. Ìgbà tẹ́nìkìní fẹ́ ṣe, ẹnìkejì ṣe best man. Ìgbà tẹ́nìkejì náà fẹ́ ṣe wọn, ibi tí ọ̀rẹ́ wọn dé, Ọlọ́run dẹ̀ fi ọmọ ta wọn lọ́rẹ. Àwọn ìyàwó wọn náà, ìyàwó gidi ni. Ìkan nínú àwọn ọ̀rẹ́ wa lóore ọ̀fẹ́ láti kọ́kọ́ travel. Ìgbà tó travel, Tí òkóyàwó àtàwọn ọmọ ẹ̀ lọ, ọ̀rẹ́ kejì ló ń bá tọ́jú ẹ̀ tán finú fẹ́ tánra wọn. Ìgbà tí ọ̀rẹ́ ṣe tán lọ́hùn tó settle down, ó padà wá mú ọ̀rẹ́ ẹ̀, mú ìyàwó àtàwọn ọmọ ẹ̀. Ọ̀rẹ́ ẹ̀ tó fi sílẹ̀ ní Nàìjíríà, ìgbà tó rí wípé búrùjí ti ń dọ́wọ́ ọ̀rẹ́ rẹ̀ ti UK, ó advice ẹ̀ láti wípé, ah, tó o bá ti rí nǹkan kan bí change díẹ̀ o, ìwọ náà ti lè fi so nǹkan mọ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí, ilé làbọ̀ sinmi oko. Àti pé téèyàn bá lọ sájò, èèyàn gbọ́dọ̀ máa jàjẹsẹ́nu kù. Nǹkan téèyàn bá fi sílẹ̀ náà lèèyàn máa ń dé bá. Gẹ́gẹ́ bí ọ̀rẹ́ tọ́jọ́ finú tọ́ra wọn, òun náà ló bá rí ilẹ̀, ó ralẹ̀, ó ra two plots. Ó dẹ̀ tún fi nínú owó àpò rẹ̀, ó fún ọ̀rẹ́ ẹ̀ wípé kó náà tó ra one plot. Ibi tó sọ dé gan, ó lọ àwọn fẹ́ kó wà lẹ́gbẹ̀ẹ́ ti tòun, torí pé ọ̀rẹ́ òun, ọ̀rẹ́ títí láéláé làwọn fẹ́ kó máa jẹ́. Bọ́rẹ̀ ra tiẹ̀ o, bí ò ra tiẹ̀ o, kò yé ni. Ó ṣàǹfowó ránṣẹ́ foundation o. Wọ́n kó, wọ́n bẹ̀rẹ̀ sí ní to block tó fi dé lintel, tí wọ́n fi ṣe roofing, tí wọ́n fi ṣe gbogbo plumbing work, everything. Ọ̀rẹ́ ìyá sàníye tó wó jẹ́ ní àtúnfi ránṣẹ́ láì wẹ̀yìn wò, láì béèrè receipt tó fi ń ra gbogbo ẹ̀. Kí ló wá ṣẹlẹ̀ ní, kí ló fàjọ ro tìrọ̀lẹ́ yìí ni pé ìgbà tó rẹ̀ padà lọ sí Nàìjíríà, tó ní kó ń tiẹ̀ lọ fúnra ọ̀rẹ́ náà ló ní ó tiẹ̀ yẹ kó wá mọ ibi tí ó bá ṣẹ́ dé. Ìgbà tó rẹ̀ máa dé, òun náà ló lọ gbé ọ̀rẹ́ ní airport. Wọ́n jọ darí síbàdàn ni. Ọ̀rẹ́ farabalẹ̀, tó bá di bí ọjọ́ 4, wàá lọ wo ibi tí mo bẹ́ẹ̀ bá ṣẹ́ dé. Tí ọ̀rẹ́ náà dẹ̀ rò pé bóyá gbogbo bó ṣe sọ èrò ọkàn rẹ̀ ni. Ó wá dọjọ́ tí tó yẹ kó lọ wo ibi tó bá ṣẹ́ dé, ọ̀rẹ́ lòun fẹ́ sáré lọ sáìn níbi iṣẹ́ kán àwọn ọ̀gá òun fi mọ̀ wípé nǹkan jáde wéré nìkan fóun lásìkò díẹ̀. Òun gangan ló fi sọ́jọ́ Thursday. Bó ṣe lọ síbi iṣẹ́, ó ti júwe ibì kan lọ́nà sáìtì yẹn pé kọ́rẹ́ lọ dúró níbẹ̀ de òun. Tó bá dẹ̀ jẹ́ pé òun náà lò kọ́kọ́ yá, ọ̀rẹ́ òun máa bá òun níbẹ̀. Wọ́n fi times bíi 10. Ìgbà tọ́rẹ́ máa débẹ̀ tó wá láti UK, nǹkan míì bẹ́yìn yọ o. Ibi tó ti débẹ̀, tó ti ń dúró, tó ń pe ọ̀rẹ́, tó ń para pòròpò, òun ti dúró after 30 minutes. Ìyẹn lọ tọ́wọ́ náà wà tó lọ. Ọ̀rẹ́, ibo ló wà? Ọ̀tọ̀mọ̀ làwọn tó yọjú sí ọ̀rẹ́ tó wá láti UK o. Báwọn yẹn ṣe di ọ̀rẹ́ tápá ti tán nìyẹn. Inú ilé ahoro tí wọ́n wá gbé lọ ní uncompleted building kan tí wọ́n gbọ́ rẹ̀ lọ, ibẹ̀ ló ti lọ ṣalábàápàdé ẹnìkan tó ti ṣoore fún rí. Ẹni tó ṣoore fún rí yẹn ló jẹ́ bí ọ̀gá àwọn tó wá gbé e. Ìyẹn ló máa yọ ọ ẹ̀gbọ́n, etí yín mélòó? Ó yá, ẹ̀kọ́ bí mo ṣe ń wò yín báyìí, ẹ kọjá sọ́nà Èkó kán tó máa lọ. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe gbá? Ibi báyìí báyìí lèmi àtọ̀rẹ́ mi jọ ń lọ. Bẹ́ẹ̀ ṣe ń wọlé ni mo rí yín o, mọ́mì wa àbí ọmọ ṣe bí Abímbọ́lá, thanks for watching ma. Dádì wa Pásítọ̀ Ayọ̀túndé, mo tún rí yín lẹ́lẹ́kejì. Pásítọ̀ Ayọ̀túndé Ayọ̀dìran, thanks for watching. Ẹ mo ní ẹ lè pè wọlé, ẹ lè bá wa dá sétò yìí. Bọ́rí mà ṣe kó ọ̀rẹ́ àti ọlá inú kan, ṣé ọlá inú kan ni ká pè ní? Wẹ́ a lè pè ọlá inú kan. Bọ́ mà ṣe kó ọ̀rẹ́ ètò wa láti UK yọ nìyẹn o, tó lọ bá ṣalábàápàdé ẹni tó mọ̀ níbi tí wọ́n gbé lọ. Àwọn yẹn ni wọ́n wá gbé ni wọ́n ṣàlàyé fún pé ọ̀rẹ́ kọ́ ló ní, ọ̀rẹ́ òun ni ẹni báyìí báyìí ló ní kó wọn á dúró níbí. Wọ́n ní ọ̀rẹ́ yín ẹ̀gbọ́n, kí ló ṣe ẹ̀dẹ̀ ṣú ọ̀pọ̀ rẹ̀ yín ni ọ̀rẹ́ mi ni. Ẹ jẹ́ káwọn pe nọ́mbà ẹni tó rán wọn níṣẹ́. Wọ́n dẹ̀ gbé sí speaker. Ìgbà tí wọ́n máa gbé kinní sí speaker ni wọ́n bá sọ fún ni wọ́n bá ọ̀rẹ́ ti Nàìjíríà tó ń bá ọ̀rẹ́ rẹ̀ ti UK kọ́lé ẹ pé, ah yes, àwọn ti mission accomplished. Wọ́n ní ẹ sure, ṣé clean job lẹ ṣe fún mi? Ó ní à clean job ni, a ò jẹ́rìí. Nǹkan tó wá ṣẹlẹ̀ ni pé báyìí o, ibo ló fẹ́ ká wọ́ òkú rẹ̀ sí? Ibo ni and then balance wa ní à àkílókè yìí nípa ṣe bíbí uncompleted building kan lẹ ló wà. Ẹ̀yin ẹ̀ ní problem yẹn, gbàbẹ̀ kúrò ní ti yẹn, yẹn máa lọ. Ẹ máa rí aago tó fi sọ́wọ́ gan, tẹ́ bá nídìí ẹ̀kẹ́ tú tẹ́ nǹkan tẹ́ bá nídìí lára ẹ̀ yẹn mú kẹ́ máa lọ. Even gan, mo tún ní 50% tí màá bá yín fi sórí owó yín.
Bọ́ọ̀rẹ́ ṣe padà lọ sí UK padà nìyẹn o. Lẹ́yìn ọ̀rẹ́ yìí tó dé, ó ní gbogbo ìgbà tó ń wà nínú plane, bí ayé lòun wà o, bọ́ọ̀rùn ni o, pé òun gbọ̀n pa títí tóun fi padà dé UK ni. Ó wà ní ẹ̀gbọ́n kan tó jẹ́ commissioner of police. Ó wá narrate everything fún ẹ̀gbọ́n ẹ̀. Ó wá fún ẹ̀gbọ́n ẹ̀ yẹn ní address bí wọ́n ṣàṣe lọ arrest ọ̀rẹ́ ẹ̀ nìyẹn o. Ìgbà tí ó dé Ìyàgànkù ní jẹ̀bẹ́tẹ́ bá gbọ́mọlé lọ́wọ́ o. Meanwhile, mo ló pe ọ̀rẹ́ ẹ̀ títí títí tí ọ̀rẹ́ ò gba aago. Ó pé ìyàwó ọ̀rẹ́, ìyàwó ẹ̀ náà ni ọkọ òun sì wà ní Naija, ṣé kí ló dé, ẹ̀ ríra ni, ẹ̀ ṣe kínní ni, pé àwọn ò rí i. Ó tẹ̀ tó àwọn ní káwọn jọ lọ pàdé ní site ni ibi tóun ti ní kó dúró, òun débẹ̀ òun ò bá ló ṣe ń pè é kinní kan kinní kan. Ó tó lọ sílé wọn náà ní Naija, àwọn yẹn náà láwọn ò rí. Meanwhile, ó ti sọ fún àwọn ará ilé ẹ̀ náà. Kí ló máa ṣẹlẹ̀ ni pé ìgbà tó ṣáà dé police station, tó bẹ̀rẹ̀ sí ní máa pé òun ò gbórí nǹkan kan, ojú ilé ọ̀rẹ́, ojú ilé ọ̀rẹ́ tó ilé ọ̀rẹ́ máa dá, tó ń bá mọ̀ nǹkan kan ní ilé ọ̀rẹ́ máa dá. Bí wọ́n ṣe pe ọ̀rẹ́ nìyẹn, lọ̀rẹ́ bá ní tó ọ̀rẹ́ mi ó ṣé o, oníṣẹ́ ẹ jẹ́ o, ṣùgbọ́n tó bá jẹ́ pé èrè lòún ṣe fún ẹ, ó kú ẹ, ó kú ẹlẹ́dàá ẹ o. Lẹ́yìn ìgbà tó ń ṣe báyìí, tó ń ṣe báyìí, tó ń ṣe báyìí fún ẹ, bí wọ́n ṣe gbé ọ̀rẹ́ kiri máa ń jẹ́, ó wà ní Ìyàgànkù láti 2000 and even gan wọ́n nígbà tí ṣé president kan ní àbí governor ni tó tún lọ sí àwọn èèyàn sílẹ̀, oríire ò jẹ́ kó wà lára àwọn tí wọ́n ṣí sílẹ̀. Ó wà ní Ìyàgànkù gẹ́gẹ́, ó ní títí bóun ṣe ń sọ̀rọ̀ yìí fún mi. Ẹ̀yin ènìyàn yẹn ni mo ní kẹ́ jẹ́ ká jọjọ rò nírọ̀lẹ́ òní. Ṣé kò sí ọ̀rẹ́ mọ́ láyé? Ṣé alájọbárìn òun ló ṣẹ́kù ni, àbí ṣé ó yẹ kéèyàn máa finú tọ́ rẹ̀, àbí kò yẹ kéèyàn finú tọ́ rẹ̀? Ṣé ó ṣàrù wa lójú òun la fi ní ká jọjọ rò wò pé ohun tá a bá dìjọ rò nǹkan gígan ló ń gun. Ẹ ṣé.
Wọ́n ná mi lẹ́gọ̀ọ́ kọ́rẹ́ẹ̀tì o. Sisi tó ń lọ wẹ̀yìn. Ìwọ làǹbá wí kó wẹ̀yìn wo. Náwó náwó la wà, àwa kì í ṣe táwìn.
Sisi tó ń lọ wẹ̀yìn. Ìwọ là ń bá ikọ̀ wẹ̀yìn wò. Náwó náwó la wà, àwa kì í ṣe tàwìn.
Wọ́n ń jó fújì mẹ́gàtà o. Wọ́n ń jó fújì mẹ́gàtà o.
Mummy wa Tóyìn Smith, ẹ ṣé mà. Wọ́n ní don't trust nobody. Wọ́n lẹ́kọ̀ọ́ sẹ́ni tó ṣe finú tán o. Mummy, ẹ ṣé mà. Daddy wa George Akígbé, mo tún rí yín bí o. Mr. Augustine Ademola Oyinloye, thanks for watching, sir. Wọ́n ní ẹ kú ètò, ẹ ṣé ètò mani. Daddy wa Emmanuel Gbénga Májẹ̀kódùnmí, thanks for watching, sir. Wọ́n ní di Samis Dayo Agboola, well done, my brother in Baltimore. Mr. Majek ló ń kí yín. Emmanuel Gbénga Májẹ̀kódùnmí, thanks for watching. This is Àjọrò program. Every Tuesday la máa ń ṣe. Tó bá di Thursday ní àyọkà. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ yín náà ni ẹni tó máa ń ṣètò àyọkà náà ló ń ṣe àjọrò. Àjọrò yìí, ẹ lóore ọ̀fẹ́ láti pè wọlé, ẹ lóore ọ̀fẹ́ láti bá wa dá sí i. Ẹ ṣé. Emmanuel Silas, thanks for watching. Mr. Augustine Ademola Oyinlóye, wọ́n ní ẹ kú ètò, ẹ ṣé ètò màní. Bákan náà ni mo rẹ́yìn náà o. Mr. Ọlábọ̀dé John, thanks for watching. Ẹ ṣé, ẹ kú ìfẹ́. Mo ní torí àsìkò wa àti torí ètò míì tó fẹ́ wọlé níbí báyìí láti máa dáni dúró. Mummy wa Mrs. Tóyìn Smith, wọ́n ní don't trust nobody. Gbogbo ẹ̀yin tẹ́ wà lókè òkun tàbí bóyá ní orílẹ̀-èdè Nàìjíríà náà ni, wọ́n ní kò sẹ́ni tó ṣe fọkàn tán, wọ́n ní kò sẹ́ni tó ṣe trust o. Ẹ ṣé mà, ẹ ṣé mummy wa, ẹ ṣé tẹ́ bá wa dá sétò yìí.
Ẹ ṣe àní bọ́ sọ́wọ́ o. Ẹ òótọ́ ọ̀nà a máa gbé wa lékè, òótọ́ ọ̀nà a máa kó wa yọ. Ẹ jẹ́ ká tún pàdé ní ọjọ́ 8 lágbára Ọlọ́run, kẹ́lẹ́mì má gbà á. Bákan náà, ẹ jẹ́ ká jọ pàdé ní ọ̀túnla lórí ètò Àyọkà. Ṣé ìgbàgbé ìwé tá à ń kà lọ lórí ètò Àyọkà? Ẹ jẹ́ ká pàdé. Ọláìdí ọ̀rọ̀ pọ̀ yín kan náà ni òun ni olóòtú ètò Àyọkà. Bákan náà ni òun ni olóòtú ètò Àjọrò. Àjọrò ló máa wáyé nírú ọjọ́ èní, ọjọ́ Tuesday. Èmi á sọ pé kẹ́lẹ́mì má gbà á. Ẹ Dayọ̀ Agboola rédíò TV wa náà ó ní kẹ́ máa ṣí sí. Mo sọ fún yín pé bóyá ẹ ní ètò kan tẹ́ ẹ fẹ́ káyé mọ̀, bóyá ẹ̀yin náà ní ẹ̀bùn tẹ́ ẹ fẹ́ fi fáyé rí, bóyá ẹ dẹ̀ ń fẹ́ polówó ọjà, bóyá ẹ fẹ́ kàn mọ̀ nǹkan tẹ́ ń tà, bóyá olùṣọ́àgùtàn dẹ̀ lẹ́yìn o, tẹ́ fẹ́ kàn mọ̀ ibi tí ilé ìjọsìn yín wà, tẹ́ fẹ́ kàn mọ̀ àwọn programs tẹ́ máa ní, ẹ kàn sí wa ní Dayọ̀ Agboola rédíò TV, Baltimore la fi kalẹ̀ sí. Ẹ̀yin lè pè sí orí ẹ̀rọ àtẹ̀jíṣẹ́ tó wà ní ojú ìwòran wa, bóyá ẹ fẹ́ bá ọ̀gá wa ní gbólóhùn, bóyá ẹ fẹ́ gba airtime ni, ẹ kàn sí wọn. Ṣé 30 minutes lẹ́fẹ́ ni àbí one hour? A wà pẹ̀lú yín o ní Dayọ̀ Agboola rédíò TV. Ẹ mọ ní kẹ́lẹ́mì má gbẹ, jẹ́ ká tún pàdé lọ́jọ́ 8. Ó dàbọ̀.
Wọ́n sọ pé mi ní wà o, tó bá bò mọ́lẹ̀ àfihàn o. Nígbà tó dọjọ́ ìjọ kan o, ìjàpá gbèsè ẹ̀ dé, ìjàpá gbèsè ẹ̀ yọ o. Ó ń sọ fẹ́jọ wípé ó ní ìwọ ọ̀rẹ́ mi o, ọjà kan náà lòun mi kájọ náà, owó kan náà lòun mi kájọ ṣe. Owó àkọ́kọ́ tí wọ́n ṣe o, ejò ló lọ sọ́jà pawó wálé, wọ́n pín sọ́nà méjì lọ.